Insha Allah.
Ọlọ́run ọba mi ní àdéhùn, ó ní ọ̀rọ̀, ó ní ìlànà, ó ní ìṣe tiẹ̀, oríṣiríṣi wáàsí, oríṣiríṣi nǹkan láti ṣe láti fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, láti fi mú wa súnmọ́ Ọlọ́run sí i.
Insha Allah.
Ọlọ́run mi wá ní nǹkan kan tí wọ́n pè ní wàhálì nínú Súrọ́tù Rum. Àwọn ọ̀rọ̀ kan wáyé ń bẹ̀ tí Ọlọ́run fẹ́ fi pé kí gbogbo owó lè mọ ohun tó kàn. Pàtó ohun tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ni wípé ó ní àwọn nǹkan kan tí ò sí nínú ẹrù ẹ̀, tó jẹ́ wípé tí nǹkan náà bá wà nínú ẹrù rẹ̀ ni àbáfẹ́ rò pé sóhun sí lọ́lọ́run.
Allah.
Ó ní àwọn nǹkan kan tí Ọlọ́run ò dì mẹ́rù, ló fi jẹ́ pé ìwọ náà gẹ́gẹ́ bí èèyàn, àwọn kankan wà ò gbọ́dọ̀ dì mẹ́rù. Tó o bá dì mẹ́rù, ọmọ tó o bí wọ́n fẹ́ dá òtí pé ẹ̀sìn lóhùn ló bí. Nínú tí ò sínú ẹrù Ọlọ́run ní irọ́.
Masha Allah.
Ẹ ní bá ohunkóhun pàdé nínú ọ̀rọ̀ Ọlọ́run wọ́n á pẹ́ Ọlọ́run sì fẹ́lẹ́ ìparọ́. Ọlọ́run kàn fẹ́lẹ́ yìí tàn wọ́n ni. Ọlọ́run kì í tàn yẹn, Ọlọ́run kì í purọ́.
Allah.
Kò sí ìkànnà tó gbé Ọlọ́run fi tàn án ni. Ọlọ́run yẹn tẹ̀ dákan, kì í tàn ohunkóhun. Ìbájẹ́ kó fi sánmọ̀ tàn wá ni kò bá ti yá lulẹ̀, torí nǹkan ẹ̀tàn yẹn lọ gbére, ìfẹ́ ẹ̀tàn kì í lọ gbére, owó ẹ̀tàn kì owó téèyàn fi ń tàn yàn torí pé ọfẹ́ ba lásìkò kò lè lọ gbére. Tó ọba ti ba sàṣepọ̀ yẹn kò ní gbowó mọ́. Ohun téèyàn fi ń tàn yàn láti lè pé kọ́ dọ̀rẹ́ yẹn, tó bá ti lè dọ̀rẹ́ yẹn kò ní lọ bẹ́ẹ̀. Ohun téèyàn fi ń tàn yàn torí ká lè fún un níṣẹ́, ń ra Capri Sun cheese ball lọ fáwọn ọmọ wọn lé, ń bá wọn ra súyà lọ lálálẹ́, kọ́sà lè fún un ní iṣẹ́. Tó bá fún un níṣẹ́ mọ́, kí nìyẹn ò ní continue, because ó fi èyí tí ń ṣe yẹn tàn wọ́n. Kò sí nínú ẹrù Ọlọ́run ẹ̀tàn.
Allah.
Kò sí nínú ẹrù Ọlọ́run irọ́. Ìbá jẹ́ pé Olúwa mi máa ń parọ́ ni àbáwọ́lọ́hún mi sìn bẹ́ẹ̀ kì í parọ́. Ja'ala kulla shay'in bil haqq. Ọlọ́run mú gbogbo nǹkan wá, sọ gbogbo nǹkan kalẹ̀ bil haqq, pẹ̀lú òdodo.
Allah.
Ọlọ́run kì í sí ṣàbòsí. Haramtu ala nafsi zulma. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fúnra ẹ̀. Ọlọ́run harama zulmu, àbòsí ṣíṣe fúnra wọn. Waja'altuhu bainakum muharrama fala tadhalamu. Ọlọ́run lóhun àbòsí yẹn ó dé wọ̀fẹ́ yìí náà kẹ́ ẹ má ṣe. Ọlọ́run kì í ṣàbòsí nínú tí ò sínú ẹrù Ọlọ́run.
Ìró ò sínú ẹrù Ọlọ́run, àbòsí ò sí síbẹ̀.
Ọlọ́run ò ní kéèta.
Ọlọ́run ò tún ní kèéta.
Tẹ́wàá fi pé ohun tí Ọlọ́run ṣe fún lágbájá ní tó ń bí Ọlọ́run nínú. Ó wà nínú àwọn èèyàn tí wọ́n bá ra aṣọ fún ẹ, tó o bá wo aṣọ yẹn tó fìtì rẹ, ara ó sì máa ta wọn ká ìmọ̀ pé ó fìtì ẹ tó bá ìbá mọ̀ fún un.
Allah.
Àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀.
La ilaha illallah.
Fóònù tó ń rò kó ti fọ́ lójú, tó bìlíwù pé kó lè wúlò mọ́, kó fi kú ẹ sí ìnáwó, tóbi lóhùn mú ẹ, ìwọ pààrọ̀ bátìrì rẹ̀, ó pààrọ̀ skírínì rẹ̀, ó pààrọ̀ kéèsì ẹ̀, fóònù bá tún fáyọ̀ ká ṣé fóònù tó fún ẹ náà ní ìsìn ọdún ìmọ̀ kó lè rí báyìí o. Òun náà tó wá ń yẹ ọ̀gá kúrẹ́ sí ọ̀pọ̀ òun ló fóun náà ni. Ara àwọn èèyàn míì wà tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, ara wa ta wọ́n.
Allah.
Despite pé òun ló fún ọ bẹ̀, kò mọ̀ pé yóò rí bẹ́ẹ̀. Gbogbo wọn yóò sí nínú ẹrù Ọlọ́run kápẹ́ Ọlọ́run ṣe lára mi nì.
Allah.
Kí ló ní tí ó lára lára ẹ?
Ọlọ́run mi wá ní àdéhùn.
Ọlọ́run tún ní àdéhùn.
وعد الله لا يخلف الله وعده ولكن أكثر الناس لا يعلمون.
Olúwa mi ní kí n sọ fún yín pé wàdàlá ẹ̀rí àdéhùn tòun, ìlérí tòun, ìbúra tòun, promise tòun Ọlọ́run tóun bá ní àbí tóun ti ṣe kalẹ̀.
لا يخلف الله وعده.
Èmi Ọlọ́run kì í bírèkì àdéhùn. Èmi yẹn sọ pé bí tá à ń lọ ní kí n wá dọwọ́ rú. Ó lè mi èyí àdéhùn, èmi èyí dá wàhálà lẹ̀ wípé èmi èèrán yàn jáde kí n wá padà lẹ́yìn ẹ̀. Ẹni wọ́n bá lọ́lọ́run padà lẹ́yìn ẹ̀kọ́ ọ̀ràn náà ni, tàbí kẹ́ni yóò ti yàdéhùn pé mọ̀ ṣe báyìí o.
الله.
Wala taqraba hadhihi shajar.
شجرة فتكون من الظالمين.
Àwọn igi èèwọ̀ kan wà tí wọn náà gbọdọ̀ jẹ, tó bá jẹ́ Ọlọ́run padà. Bó tilẹ̀ wù kọ́lọ́run fẹ́ràn rẹ tó, tó bá ya ọmọ burúkú fáwọn òbí, Ọlọ́run padà. Kódà káwọn òbí rẹ ó ya òbí burúkú, ìwọ ò gbọdọ̀ ya ọmọ burúkú fòbí. Kódà kóbi rẹ ọmọ gbégún. O nítorí pé àlìsúnà ni mí, mọ́mì mi ò fẹ́ rí yín mọ́ láéláé. Ah!
Ọlọ́wọ́ padà ẹ̀sìn rẹ̀ ó bàjẹ́. Òbí lè tóbi burúkú sẹ́ fọ́mọ. Ọmọ ò gbọ́dọ̀ sọ wípé mo fẹ́ retaliate fún bí mi. Èèwọ̀.
الله.
Ọlọ́run ní ọbọ̀ lọ́mọ̀nà tí ó gbà bá òbí rẹ̀ wí. Ìbáwí ọmọ, ìbáwí òbí kan, Ọlọ́run fi sọ́wọ́ ọmọ ẹ̀ láyé ìkọ́.
الله.
Lójú ogun Uhud àti Bádírì, ogun Bádírì ni àwọn Útúbà, bàbá lòun, ọmọ ẹ̀ ń bẹ́nu kèfèrí, ọmọ ẹ̀ kan náà wà nínú mùsùlùmí ní tẹ́rítírì ànábì. Nígbà tí wọ́n fẹ́ tíjà dé, ẹ̀sìn máa jẹ́ kéèyàn ìfẹ́ ẹ̀sìn ṣàgbà ìfẹ́ ẹ̀jẹ̀.
الله.
Ẹ̀jẹ̀ mi ni kò débi ẹ̀sìn.
Kò débẹ̀.
Àìmọye tẹ̀gbọ́ntàbúrò mi ti ń para wọn torí ẹ̀sìn. Àwọn míì yẹra wọn lódì pé tí ọba ti mọ wá sọ́ọ̀tún náà, pé tí ọba ti mọ kírun ká má kíra wọn mọ́nú lé. Wọ́n jọ bí wọ́n papọ̀ ní ọbẹ̀ ìgbàgbọ́ tó ní kálukú ní. Wọ́n ti jẹ́ àbọ̀fù ọ̀rọ̀ ẹbí. Ẹbí ṣe pàtàkì inú Islam, kódà kí wọ́n má jẹ ẹlẹ́sìn rẹ̀. Ńbẹ ẹ̀kọ́ ni mo ń lọ. Útúbà kèfèrí lòun, bàbá ni. Ó láwọn ọmọ ọlábùrò nínú kèfèrí. Ọmọ rẹ̀ kan, òun wà ní Islam. Nígbàjà wá dé, fúnra ó sí Ọlọ́run ló ní ìwọ ọmọ o. Kí bàbá rẹ bá abẹ́ jagun ni o, ẹ̀sìn lọ́dà yìí lẹ̀ o, àwọn náà wá bá wa jagun la fẹ́ dìfẹ́ǹdì o. Bí bàbá rẹ bá gbé idà sókè báyìí tó fẹ́ pa ọrùn ni ó gbé sí o.
لا إله إلا الله.
Má gbé.
Wọ́n fẹ́ ká ìdí ẹ̀.
Rárá. Tọ́pẹ́ bàbá rẹ ìjà wa dé nísìn, ẹ wá kóra yín. Ọba rí pé níwájú bàbá rẹ gan ni dúẹ̀lì ká ọmọ, bàbá rẹ wá gbé dà báyìí. Wọ́n wá pọ̀ yẹ ìwọ náà wá sa ewọ́ mọ́dọ̀ o.
Ó gbọ́dọ̀ ṣe ó, ó dé wọ̀.
الله. صلى الله عليه وسلم.
Ọlọ́run ní àdéhùn òun.
لا يخلف الله وعده.
Ọlọ́run ní tóun bẹ́ẹ̀ ti lè ní promise kì í yẹ. Òwe dọwọ́rú, òwe da pílánì rú nìṣó.
ولكن أكثر الناس لا يعلمون.
Ọlọ́run ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ pé mi Ọlọ́run yìí ṣàdéhùn kí n mọ̀ mú ṣẹ. Ìwọ tó ń kírun tó ládùúgbà rẹ ò tí ì gbà. Ọlọ́run ò sọ pé ẹni tí ń sìn wọ́n mọ̀ jìyà lọ.
الله.
Promise ni. Fúnra rẹ̀ ló ní man yattaqillah yaj'al lahu makhraja. Ọlọ́run lẹ́ni tó bẹ́ẹ̀ ti lè ní ìbẹ̀rù èmi Ọlọ́run, bó tilẹ̀ wù kí nǹkan ó le tó, màá kílẹ̀ ọ̀nà fóun tí ó rí tiẹ̀ ṣe.
رجاء. الله.
Àdéhùn ni. So tó bá wà ní olùpáyọ̀ Ọlọ́run tí nǹkan ọba ti ṣe, má sọ pé Ọlọ́run gbàgbé rẹ̀, torí pé àdéhùn tó ṣe ni pé ni ọbẹ̀ fi lè páyà òun yóò rí tiẹ̀ ṣe. Yaj'al lahu makhraja.
ويرزقه من حيث لا يحتسب.
Ọlọ́run lẹ́ni ọbẹ̀ ti lè páyà òun yarzuqhu, òun ó fún ní àrísìkí, òun ó ràn ṣe, òun ó pèsè fún mi ní àìsù.
لا يحتسب.
Níbi tó ń go tiẹ̀ pílánì wípé ìrànlọ́wọ́ lè wá, èmi Ọlọ́run ó gbé ìrànlọ́wọ́ dìde. So tó bá wà ní olùpáyọ̀ Ọlọ́run tí nǹkan ọba ti ṣe, mọ́ blame Ọlọ́run. Promise rẹ̀ ní kóun máa ṣe. Ṣùgbọ́n gbogbo nǹkan lọ lásìkò àti ìgbà. Àsìkò tí èpè ìgbà rẹ tí ò tí ì dé lójú ọmọ wo gbígbà pé ó dà pé Ọlọ́run ò wo bẹ̀. Kò ní sàdéhùn kọ́ mọ́ Musa, ìwọ ni kò yẹra rẹ o.
يعلمون ظاهرا من الحياة الدنيا.
Ọlọ́run ní àwọn èèyàn kan wà nínú wa níbí.
يعلمون ظاهرا من الحياة الدنيا.
Àwọn èèyàn kan wà nílé ayé lónìí ó tó jẹ́ pé ya'lamuna zahiran, gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ayé pátá ni wọ́n mọ̀. Ẹbí wọn wípé bo ni wọ́n ti ń jó ní òwò. Yọkàn béèrè ni pé ṣé island lẹ fẹ́ àbí ti mainland?
لا إله إلا الله.
Kò síbi tí ó mọ̀.
Gbogbo nọ́mbà ló wà lórí ẹ̀.
Ọtí tí máa ń fa hangover tí kì í fa hangover fún yẹn, ẹbí ọ̀gá, ẹ bá ti fi Red Bull mí sí ẹ, ẹ bá ti da power horse mọ́. Wọ́n láwọn kan wà, kò sí nǹkan ilé ayé yìí kan tí wọn ò ní mọ̀. Wọ́n lè sọ iye rẹ́kọ̀dù tí Wizkid tí release.
لا إله إلا الله.
Wọ́n lè sọ iye single Davido àti tó fi tó àwọn èèyàn. Wọ́n mọ Burna Boy jù lọ. Iye irun tí Portable ti ṣe, wọ́n lè máa kà á 2020 ó ṣe irun kan báyìí 20. Wọ́n láwọn kan wà, gbogbo fẹ̀fẹ̀ tòótọ́ ayé yìí kò sí à. Tó bá bí ẹlòmíì wípé gbogbo player Chelsea èló lówó oṣù ẹnìkọ̀ọ̀kan.
Kò ní ronú kó tó sọ ọ́.
Kíní ìgbà yìí báyìí, kíní ìgbà yìí báyìí. Gbogbo àwọn Man U, ọmọ iye owó, ọmọ iye owó, kódà ọmọ iye owó àwọn kóòtì tí Ọmọ iye player tí wọ́n sign, ọmọ iye gbogbo táwọn bákà ń gbà.
Chelsea sí sáàkì. Allah.
Ẹbí pé ta ni richest footballer in the world, lẹ́ẹ̀kan náà ni ó fún ilé sí.
Allah.
Ẹbí pé ta ni mufti gbogbo Nàìjíríà.
La ilaha illallah.
Yọba dorí kodò.
Allah. Ìmáàmù Mọ́kà kí lorúkọ rẹ̀?
Wákàtí ọmọ yọ.
Ẹbí pé ta ni mufti gbogbo Nàìjíríà, Sheikh Ibrahim Sọ́lẹ̀, torí bẹ́ẹ̀ lómi bá bí Sheikh Ibrahim Sọ́lẹ̀
Sálẹ̀.
àgbà onísúfì ni, òun sì ni mufti gbogbo Nàìjíríà, gbogbo ayé sì gbà fún.
Masha Allah.
So Ọlọ́run láwọn kan wà, kò sí bẹ̀bẹ̀ tòtò tí wọ́n mọ̀, kò sírú aṣọ tí wọ́n mọ̀, kò sírú akọ tí wọ́n mọ̀, kò sírú kírímù tí wọ́n mọ̀, kò sí lè spa tí wọ́n mọ̀, kò sí pedicure tí wọ́n mọ̀, kò sí iye pẹ̀fúmù tí wọ́n. Ọlọ́run láwọn kan wà, ẹ̀yin ẹ̀dá kọ̀ọ̀kan téèyàn fi ń ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ́ ayé tẹ́ tí wọ́n mọ̀. Kódà níbi tí ò tí ì dé ọmọ làbárì rẹ̀. Àwọn Italy ni wọ́n mọ bàtà ṣe jù, tẹ́ bá wá best perfume, àwọn Paris ni wọ́n máa ṣe jù. Gbogbo láì gbogbo mọ́tò lọ́mọ tọ́tẹ́lómi bá wà nù yàrá rẹ̀, tí mọ́tò kan bá kọjá ní street yẹ, tó bẹ gbọ́ ohun mọ́tò gbà, Mercedes ni.
Allah. La ilaha illallah.
2022.
Mercedes kí wakọ̀ ní máa dún báyìí, kò ní táyà o, bẹ́ẹ̀ kò sí tí ọmọ. Ọlọ́run láwọn kan wà bẹ́ẹ̀, ẹ̀yin ẹ̀kan mẹ́sàn irú kíni gbogbo fíjọ fóònù lọ́mọ kò láì yọ máa sọ ni. Long span battery life wọn yọ máa sọ nípa àwọn Tecno battery wọn kì í strong, àwọn iPhone. Wọn láwọn kan wà, kò sí nǹkan náà tó ní í ṣe pẹ̀lú táyé tí wọn ò mọ̀.
وهم عن الآخرة هم غافلون.
Ọlọ́ni ṣùgbọ́n ẹ bi wọ́n pé bí wọ́n ṣe kó ayé léyà yẹn, ẹ kàn bí wọ́n pé kí ni ìpalẹ̀ mọ́ ọ̀run. Hum ghafilu, kò mọ anything nípa ohun téèyàn lè fi tún ọjọ́ alẹ́ rẹ̀ ṣe, kò mọ anything nípa ohun téèyàn lè fi tún àlìkíyàmọ̀ rẹ̀ ṣe.
Allah.
Ọlọ́run fọ́ra.
Ọlọ́run sì ti lẹ́ni tó bẹ́ẹ̀ ti lè gbàgbé òun, òun gbàgbé àdéhùn ni.
Allah.
Ayé lọ rántí, ọ̀rántí Ọlọ́run.
Allah.
Ìwà tó ń hù torí ayé ni, torí ohun tó fẹ́ jẹ tó fẹ́ mu ní gbogbo ìwà tó ń hù yìí. Kò sí pílánì wípé tó bá tiẹ̀ wá dá gbáwú, ojú wo lọ fẹ́ fi wọ́ Ọlọ́run? Kò só ní kọ́mẹ́dì, kò só ní skìtì tó mọ̀. From one page to another, ohun tó fi gbogbo àsìkò ṣe ní wákàtí 5 òkí. Táwẹ̀ bá ti ń bọ̀ nínú rẹ̀ máa ń gbóná ní ọ́sà máa ń dà ọ́ láàmú.
Kí ló dé?
Ọlọ́run ní ó ṣe jẹ́ pé gbogbo nǹkan lé ayé. Ìwọ tó fẹ́ wẹ ọṣẹ lóru tó lè jí láago 2 láti wẹ ọṣẹ òògùn,
La ilaha illallah.
Tọ́ gbàgbé sùn.
o sì jí lóru rí kọ yẹn náfìlà.
Allah.
Ọ̀sáwẹ̀ ọṣẹ òògùn ó ló ẹbú òògùn alágo kan òru yẹn torí àlìkìyámọ̀ náà.
Orí ayé yìí náà ni.
Tèmi torí ayé ni ó pé ó ní kíní kan lórí odó láago kan àbọ̀ torí àwọn tí bá fẹ́ gbé mú síyàn, gbé mú síyàn yẹn tèmi torí ayé ni.
Allah.
Gbà torí àwọn tó wọ́n lè fẹ́ rọ̀ yẹn o, kéèyàn ó dira o, má dira o.
Ikú pọ̀.
Ṣé bí gbogbo kíní wọ̀nyí tó lóun ṣe yẹn, right? Torí ayé sá.
Allah.
Ọlọ́run lé àwọn kan gbogbo nǹkan ayé ni wọ́n mọ̀ ní wọ́n pèpè à. Ǹjẹ́ ó dìde yẹn náfìlà òru rí? Oṣù sẹ́ẹ̀tì alarm clock torí pé ó ní ọ̀fọ̀ tó fẹ́ pa láago 3 lóru.
Allah.
Alarm clock sì tún jí ọ. Ó dẹ̀ sẹ́ẹ̀tì alarm clock rí láti fi kí àsùbá.
Èyí tó sẹ́ẹ̀tì ó tún pa ní.
Ẹ jẹ́ ká kàn ro tọlọ́run mọ̀. Ká jọ́sìn fọlọ́run lónìí kọ́ ní ọ̀sẹ̀sẹ̀ sọ Ọlọ́run dọlọ́run. Tá a bá yarí tá a láàsìn Ọlọ́run kò dí ọlá rẹ̀ kù.
Allah.
Khaliqul baraya. Rabbil izzati amma yasifun.
Sifun.
Olúwa ju bẹ́ẹ̀ tí ń fi ń wé lọ àti ń tẹ́ ń fi ń wé.
Ojú bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run tó bá ti jẹ́ kọ́rọ̀ àlìkíyàmọ̀ ni hum ghafilun. Wọ́n stupid gan. Ayé ni wọ́n ń kóléyà, wọn ò rémi Ọlọ́run kóléyà.
أولم يتفكروا في أنفسهم
Ọlọ́run ní ẹ̀yin fúnra yín ẹ̀ wọnú ara yín wò.
ما خلق الله السماوات والأرض
Pé ẹ rò wò láàárín ẹ kàn ronú wò, ẹ wẹ̀ mí ara yín wò wípé àsọlọ́run tó dá sánmà àtilẹ̀.
وما بينهما إلا بالحق.
Àti ohun tó wà nínú méjèèjì illa bil haqq, àfi pẹ̀lú òdodo, illa bil haqq, àfi pẹ̀lú ìdí, ó nídìí.
Sánmọ̀ ọ̀sàdédé wà, ilẹ̀ ọ̀sàdédé wà, ó nídìí.
وأجل مسمى.
Wa ajalin musamma. Ọlọ́ni àti sánmọ̀ àti ilẹ̀ wa ajalin musamma. Ó nígbà tí ó lò ń bẹ̀. Torí mo ti sọ́jọ́ mo dá pé mo sì máa pa ẹrẹ́ o. Àdéhùn ni. Wa ajalin musamma. Oníkálukú ló nígbà tiẹ̀. Aṣọ nígbà Yorùbá ní ìgbà lásọ, ìgbàlẹ̀wù. Irú àwọn aṣọ yìí kọ́ ni wọ́n wọ̀ láyé ìgbà kan. Àwọn aṣọ akóte, àwọn aṣọ up NEPA, àwọn ti lọ. Àwọn léèsì kan báyìí tí máa lu hò tí ojú wo rẹ̀ ọbẹ̀ tó àtẹ́lẹwọ́ báyìí. Tẹ bá rántí àwọn léèsì kan báyìí tó yẹ pé kò yàtọ̀ sí òhò ńjọ́ náà fáwọn tí ń wọ̀, ó sì gbajúmọ̀.
الله. الله أكبر.
Àwọn àmì Ọlọ́run fashion brand, àwa àmì Ọlọ́run clothing, àwọn ni wọ́n máa ń rán gbogbo aṣọ tèmi wọ̀. Iléeṣẹ́ mi ní rán aṣọ tèmi wọ̀. Ayé ò rí báyìí gbà kan. Ẹ patronize wa o, àmì Ọlọ́run clothing. À ń rán native, à ń rán agbádá, à ń ta fìlà, àwọn fìlà báyìí à ń ta àbí tí mo dé yìí. Aṣọ ìgbéyàwó, aṣọ òfì, ẹni tó fẹ́ ṣènáwó, ẹ fẹ́ sìnkú àgbà, ẹ ti mú àkó ẹgbẹ́ aṣọ ẹgbẹ́jọdá, tọkọtìyàwó, grooms, bride, àwọn tíìmù wọn, suit, à ń rán face cap, à ń ṣe ẹgbẹ́sẹ̀ fún wa ní àmì Ọlọ́run clothing. Ẹ ṣe o, ọ̀rọ̀ ló gbé mi débẹ̀ o.
وأجل مسمى.
Wọ́n á jẹ́ ní Musa Ọlọ́run ní gbogbo nǹkan ìgbà ní ìgbà lásán ìgbà lẹ́wù báyìí kọ́ ni wọ́n ń ṣe nígbà kan, ìgbà yẹn ti lọ. Gbogbo náà náà ṣe kàrámà yìí, ìgbọ́ lọ o. Ìgbọ́ lọ o. Kígbà wo tó lọ mọ́ ẹ lórí, kí ló fẹ́ fi achieve ìyẹn ló ṣe kókó. Gbogbo nǹkan Ọlọ́run ọ̀dà kan lásán bọ̀tí Ọlọ́run mi ládéhùn. Tádéhùn Ọlọ́run bá torí àdéhùn Ọlọ́run ni kú. Kullu nafsin za'iqatul maut.
الله. ذائقة الموت.
Ọlọ́run ní gbogbo ẹ̀mí ni ó kú. So àdéhùn Ọlọ́run ni kú. O lè escape ẹ̀. Al-mawta alladhi tafirruna minhu fa innahu mulaqikum thumma turadduna ila alimil ghayb.
فإنه ملاقيكم وشهادة فينبئكم بما كنتم تعملون.
Àdéhùn Ọlọ́run ni kú. Everybody máa kú náà ni. Àdéhùn Ọlọ́run ni. Ǹjẹ́ tàdéhùn Ọlọ́run yẹn bá fẹ́ ṣẹ lónìí, so tí ní ohun tó fẹ́ fi pàdé Ọlọ́run?
الله.
But kí ló dà ń lo ayé tá àrántí pé àdéhùn Ọlọ́run mi máa ṣẹ? Àdéhùn rẹ̀ ní ba'azu ba'dal maut. Al-ba'azu ba'dal maut. Ìgbédìde lẹ́yìn ikú, àdéhùn Ọlọ́run ni yóò ṣẹlẹ̀. Tọ́ ọ bá ti kú o ò sinmi o, ìrìn àjò bẹ̀rẹ̀.
الله. وأجل مسمى.
Ẹ ṣe eré o, ẹ ṣe eré o. Ìrìn àjò ń bẹ lẹ́yìn ikú, nǹkan bẹ lẹ́yìn nǹkan, o ti ń bẹ lẹ́yìn ọ̀fà, ó jòjé lọ. Ẹ rọrẹ torí òní kọ́, torí ọ̀la ni. Torí àdéhùn Ọlọ́run mi ò ní lọ láìṣẹ.
Láìsẹ̀.
Ló fi jẹ́ pé inú Suratul Waqi'a, ó dìídì bá wa sọ àwọn ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ ronú. Ó dìídì bá wa sọ àwọn ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ mọ̀ wípé tá a bá wá sìn ọ́, kí la gain? Tá a bá máa pè wọ Ọlọ́run, kí la gain? Kí ni rìsọ́ọ̀tì wa? Tí ò bá sí Ọlọ́run nínú ọkàn rẹ, tí ò sí Ọlọ́run nínú ẹrù rẹ, ó rí pé kí ló gain? Wetin you gain for this life? Hmm?
نحن خلقناكم فلولا تصدقون.
Nahanu khalaqnakum. Ọlọ́run ní nahanu. Bọ́rọ̀ bá ka Ọlọ́run lára ní máa lo nahanu àní àwa.
خلقناكم.
Òun nìkan náà ni oṣù gbójú gbogbo nǹkan yòókù lọ́nà pé àwa àwa ló fi jẹ́ pé gbólóhùn gbéraga ni fọ́ọ̀mù èèyàn kó pé àwa yìí.
Àti tó yìí.
Ìbéèrè tó láká yóò bí ni pé ẹ̀yin mélòó?
ما شاء الله.
Ó sún mi o.
Ọlọ́run ní nahanu.
نحن خلقناكم.
Ọlọ́run ní khalaqnakum. Àwa yìí, èmi Ọlọ́run, àwa Ọlọ́run, àwa la dá yín.
فلولا تصدقون.
Ọlọ́run la tusaddiqun. Tẹ́ bá jó lóòótọ́, tẹ́ bá jó nígbàgbọ́, ìṣòro kan gbọ́dọ̀ wọlé la tusaddiqun. Tẹ́ bá jó lóòótọ́, tẹ́ bá jó nígbàgbọ́ o, tẹ́ tí rọ̀ bá ní gba ẹnu yín o, nǹkan kan gbọ́dọ̀ bá yín kẹ́ tó wá pé sọ́lọ́run ló sì dá mi ṣá.
الله.
Nahnu khalaqnakum. Bá a dùn ọ́nú, bá a dùn ọ́nú, ọ gbọ́dọ̀ ronú lọ pé sọ́lọ́run ló sì dá mi. Kódà tó o bá tiẹ̀ wá rò pé sóhun kó sì dá ọ, júwèé ẹni ó dá ọ.
الله.
Mú àdírẹ́sì ẹ̀ wá bí ti ń gbé.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá sòótọ́ o,
نحن خلقناكم.
ẹ gbọ́dọ̀ mọ̀ pé mi mo dá yín. Kódà kí n dá ọkọ ọmọ fáìn. Ọ gbọ́dọ̀ sọ pé sóhun ló sì Sọ́lọ̀ ló sì dáhùn pẹ̀lú bóun ṣe rí sọ́lọ́mí.
ما شاء الله. أفرأيتم ما تمنون.
Tọ́ba wò pé sí Ọlọ́run ló sì dá ọ ní àfàrà àìtún máa tó nù. Ọlọ́run ní ẹ lọ wo ohun tẹ́ ń dà á lẹ̀ tẹ́ ń pè látọ̀ alimaniyu. Àfàrà àìtún.
ما تمنون.
Ọlọ́run ní àtọkùnrin yín àtobìnrin ẹ wo omira tẹ́ ń rìlíìsì ni kọkùnrin àtobìnrin. Ó ní Ọlọ́run mi ní ẹ wòye lọ bí àtọ̀ tẹ́ ń rìlíìsì lára. Ọlọ́run ní tẹ́ ẹ bá wo bí àtọ̀ náà.
أأنتم تخلقونه أم نحن الخالقون؟
Ọlọ́run ní àtọ̀ gbalagbala tó pé ìjọba dálẹ̀ ẹ lọ fọ́ dànù ni. Ọlọ́run ní sí ẹ̀yin lẹ́ wá mú ẹ̀dá jáde nínú àtọ̀ yẹn àbẹ́mi?
الله. لا إله إلا الله.
Àṣẹ bí gbogbo wa ṣe tó fàkìàfàkìà yìí, àtọ̀ bíi síbí kan,
Ló dè mí ló dìwọ́ náà.
síbí kan, a teaspoon of sperm.
Káì.
Omi ò tó bẹ́ẹ̀ kọ́lọ́bà yìí ni kọ́mọ̀ tí kan ni.
Àní àkùnmọ̀lá.
Àṣẹ bó tó kọ̀kọ̀tọ̀ kọ̀kọ̀tọ̀ yìí. Omi tó dì ọ́ tó dì mí, tó bá lè jómi téèyàn máa mu ni ò lè mú kó yó.
الله.
Àwọn kò lè kékeré báyìí ló di wọ, ló di egun, ló dẹ̀jẹ̀, ló di sán, ló di awọ ara, ló di irun ara, ló dojú, ló da ahọ́n, ló detí, ló deyín, ló dapá, ló dẹsẹ̀, ló tún di abẹ́ tí wọn náà tún báyàn lò tí wọ́n tún bá wọn náà lò.
الله. الله.
Kí ni gbogbo ló yẹ? Kò gba inú ẹ kó o pé ń bolo ojú Ọlọ́run wà.
Kò tọ́ sí ẹ.
Ìwọ gan bó ti rí ojú Ọlọ́run ni ọ́.
الله.
Nánú uyunu Rahman. Nánú uyunu Rahman. Gbogbo wa yìí ojú Ọlọ́run wa.
Ojú Ọlọ́run ní gbogbo wa.
Ìyá àdúgbò wúrà rẹ ó mọ̀ pé wọ́n gan lójú tọ́lọ́run fi rí ọ tí fi ń dọ́lọ́run.
الله.
Níbi àtọ̀ náà láti dà báyìí lèékánná fi ń jáde lára wa.
Ìrálejò mi mọ́ ló dì ọ́.
Kí ni ọ̀hún tó báyìí?
La ilaha illallah.
Ọlọ́run ní àtọ̀ yẹn tí wọn náà bá dà mí ìtọ́ dà lẹ̀, wọ́n ní wò ó báyìí. Kọ́ máa wò pé tí kìíní yóò bá dà lẹ̀ ní àbí bẹ́ẹ̀ ta ni,
La ilaha illallah.
Àbí
àbí bẹ́ẹ̀rin ni.
wo fúnra ẹ.
Ọlọ́run ní ṣé ẹ̀yin lẹ mẹ́ta jáde ń bẹ̀ ní abẹ́mi?
Allah. أأنتم تخلقونه أم نحن الخالقون؟ نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين.
Afárá ayé tó
أفرأيتم ولقد علمتم النشأة الأولى فلولا تذكرون.
máa gbọ́ òkèlè díẹ̀.
أفرأيتم ما تحرثون أأنتم تزرعونه أم نحن الزارعون؟
Ọlọ́run ní kí n fi ọ̀rọ̀ òun múlẹ̀ lẹ́mìí yín. Ọlọ́run ní kí n fi ìgbàgbọ́ òun múlẹ̀ lọ́kàn yín. Ọlọ́run ní kí n fi ìgbàgbọ́ òun múlẹ̀ nínú làákàyè yín. Ó ní wí fún yín pé.
أفرأيتم ما تحرثون؟
Àfàrà máa tààrùsù. Ẹ̀yin tẹ̀ ń gbìn nǹkan, àfàrà máa tààrùsù. Ọlọ́run ní ẹ wòye lọ bí àwọn tí ń dáko ni, ẹ lọ wo nǹkan tí wọ́n ń gbìn.
أأنتم تزرعونه
Ọlọ́run ní ohun tí wọ́n gbìn yẹn sáwọn ni wọ́n jí ó wù ni.
أم نحن الزارعون؟
Amnahanu zari'un. Àbẹ́mi Ọlọ́run mo ní kó wù? Ṣé ẹ ti ríbi tí wọ́n ń gbìn àgbàdo rí? Àwa dáko rí ọmọ ìlú òkè la wa.
حياكم الله.
Àwọn akùnmọ́lá.
Àwọn àbúrò ìyá mi bọ̀dálẹ̀ ń sì, àwa bá wọn lo oko orí bá tiẹ̀ kéré. Èmi ń ti oko sáré lọ ṣe wá sí nílé ni. Nígbà náà àjù bí ọmọ ọdún 10 11 lọ. Mo sì dẹ̀gbẹ́ rí, ọdẹ ni mí, Àjàdí ọdẹ.
حياكم الله، حياكم الله.
Ọdẹ apẹ̀rin, ọdẹ apẹ̀fà.
Ó sì pariwo Ọlọ́run dáadáa.
الله.
Bí mo ti kéré tó bí ọmọ ọdún 9 10 jọ́ náà, mo dẹ̀gbẹ́ bí ọdún 2. Ó nígbẹ́ kan tí wọ́n máa ń dẹ nílùú wa, hunting ni mo mean by ìgbẹ́, hunting. Ó ní ìgbẹ́ ọdún, annual hunting tí wọ́n máa ń ṣe nílùú wa. Ọ̀nà méjì ni wọ́n máa ń gbà ṣe. À á ṣe ní dùnmọ́, wọ́n máa ń dẹ̀gbẹ́ dùnmọ́.
Tá a bá dẹ ti dùn mọ́ lọ́dún yìí, á dẹ ti ìjágédé kọ́ bọ̀dá, á tún lọ dẹ ìgbé agídé wọn adélé, á lọ sí ọ̀nà abẹ lọ́nà agídé, á tún lọ dẹ kan bẹ̀. Lọ́dọọdún ni wọ́n máa ṣe. Ọjọ́ 7 ni ọba máa fi sí ìgbẹ́ ní fi sí hunting. Gbogbo ẹran ẹlẹ́sẹ̀ mẹ́rin tẹ́nikẹ́ni bá pa láyàjọ́ ọjọ́ tí ọba fi síde, ọba lónìí.
Bàbá gbẹ́sẹ̀ lé.
Bàbá pàgàlà tó bá ti jẹ́ran ẹlẹ́sẹ̀ mẹ́rin, ọba ló ní àtìlú.
الله.
Wọ́n ti gbẹran lọ́wọ́ àwa ọdẹ dáadáa tí wọ́n pé ìlú fẹ́ fi ṣe nǹkan ni, àmọ́ wípé ohun tá a fi rẹ́ ọmọ jẹjẹ àgbà náà ni.
حياكم الله.
Mo kàn fi yẹn mú ọ̀rọ̀ bá mi ṣe.
أأنتم تزرعونه أم نحن الزارعون؟
Tẹ́ bá rí àwọn tí ń gbin oko rí bí tí mo ti lọ nìyẹn, àgbàdo. Àmọ́ báwọn alákọ̀wé ṣe ń gbin tí wọ́n ní sí o. Ṣùgbọ́n ẹ rí wípé ọmọdé tó bá kíyàn báyìí nílẹ̀ Yorùbá, wọ́n á kàn kíyàn báyìí. Kí ni wọ́n máa wí fún wọn pé èmi ló ń gbìn àgbàdo fún?
Yàtọ̀. Èmi ló ń gbàdó fún.
Àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì kan tí máa sọ̀rọ̀ ẹnu wọ ọmọ tún ẹ o. Wípé èmi ló ń gbìn àgbàdo fún. Ok, good of you. Kápẹ́ àgbàdo ni àti kọbì àti àjùbà là á kọ́ pa nílẹ̀ Yorùbá. Èèyàn pàjùbà, ẹ pàkó, ẹ kọbì, ń kọ́ yín lẹ́kọ̀ọ́ physical. Àgíríkì ni mò ń kọ́ yín.
ما شاء الله.
Wọ́n ti pàjùbà. Torí tá a bá fẹ́ pàjùbà báwọn, wọ́n kọ́kọ́ gbogbo igbó ti kún, wọ́n san gbogbo koríko yẹn lulẹ̀. Wọ́n fi lẹ̀ kó tó dàsìkò gbẹ kó lè jẹrà mọ́lẹ̀. Tó bá ti jẹrà mọ́lẹ̀, àwọn koríko gíga tó ti jẹrà mọ́lẹ̀, òun ni ó fertilize ilẹ̀ yẹn. Á wá ṣẹ̀ṣẹ̀ rọ̀, á tún ṣe. Kì í ṣe pé rírọ̀ lọ bẹ́ẹ̀ náà, wà á kọ àwọn koríko yẹn náà mébè. Ebè ní kíní tí wọ́n máa ń kọ báyìí. Torí ẹ̀yin ọmọ Èkó, wọ́n fọkọ́ kọ bì. Tó bá jẹ́ pàgbàdo ni wọ́n fẹ́ gbìn lórí ebè, wọ́n máa sọ. Ẹ fi ìdí ẹsẹ̀, ìjísẹ̀,
Jíṣẹ́ báyìí. Ẹ fi wà lẹ́jọ́ ẹ̀.
ẹ fi ìjísẹ̀ jin orí ebè báyìí.
Ee.
Ẹ gbẹ́sẹ̀ ń kó mẹ́ àgbàdo hóró méjì, hóró mẹ́ta.
Ẹ jù bẹ́ẹ̀.
Ó tún àgbàdo yìí ṣe ń tà tún wé àyè da ọwọ́ kan àgbàdo sínú méjì mẹ́ta ti tó, ọ̀fẹsẹ̀ jí báyìí. Ọ̀dà ọ̀pàdé.
Ọdún tẹ̀.
الله.
Láti gbàdó lókè nu.
Bá a ti gbàdo. Ìyẹn ló fa ẹni wọ́n bá kíyàn báyìí, wọ́n pè é èmi ló ń gbìn àgbàdo fún tán mìíní pẹ̀lú ọ̀rọ̀ yẹn nìyẹn.
Gbàdó fún.
Ṣé kí n máa nìṣó?
حياكم الله.
Bàgbàdo ti wá rí yẹn, ẹyọ méjì mẹ́ta la fi sínú kòtò ẹ̀.
Kéékèèké.
Tí ó bá wá jáde, àgbàdo wọn wá yàwọ́. Yóò gbé sí, yóò gbọ́wọ́ báyìí. Tó bá gbọ́wọ́ yẹn, òwú kan níbí, òwú kan níbí, òkè. Lórí pòpò ìnáró àgbàdo kan, ẹ wá lè rí àmú àgbàdo mẹ́fà, mẹ́rin. Ẹ wá wo àgbàdo gangan, ẹ wá wo iye eyín tó ní, which is méjì péré lágbìn. Ọlọ́ni ẹ̀yin tẹ́ ń gbìn nǹkan, ẹ lọ wo ohun tẹ́ ń gbìn.
الله.
Ṣé ohun tẹ́ ń gbìn ní wù ni àbí àṣẹ mi ló wù omi?
الله. لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون.
Ṣé agbára wa ni? Ẹ lọ wo àwọn tí ń gbìn iṣu èbù là ń gbìn. Iṣu tí bóyá èyí tí wọ́n bẹ kù tó tí wọ́n ń jẹrà lọ. Tẹ́ bá lọ́dọ̀ àwọn tí wọ́n ń gbìn iṣu, iṣu titun kọ́ ni wọ́n ń gbìn o. Ó yé wa?
حياكم الله.
Iṣu tuntun kọ́ ló máa ń gbìn o. Èbùsù èyí tó ti kó síbi kan tí ń jẹrà lọ ni wọ́n á kọ ebè iṣu yàtọ̀ sí ebè àgbàdo.
Jẹ́ra.
Ebè iṣu ó yàtọ̀ sí ebè ìrẹsì. Ìrẹsì a máa dìde nínú ilẹ̀ omi. Ebè iṣu ó yàtọ̀ sí ebè jéró, ọkà bàbà. Ebè iṣu bàràkàtà báyìí lọ.
Wọ́n tóbi.
Yóò tóbi. Iṣu tó ti jẹrà.
الله.
Ewé ọba máa jáde. Ewé iṣu dẹ̀ fine. Ìwọ ń jẹ iṣu ní orí bí Wọ́n gbìn rí ewé iṣu fáìn yóò máa dá gbogbo bó ṣe lo kírímù tó ò lè dán tó ewé iṣu.
Àbí?
الله.
Ẹ̀gbọ́n ló ń tóbi.
الله.
Kọ́ ọmọ bora mọ́, kọ́ ọmọ bó ẹ̀jẹ̀ ò lè dán tó ewé iṣu tó yẹ pé jíjẹ rà
Ewé èṣù.
La fi gbìn.
iṣu ọba tàwé yọ tọ̀pẹ́. Iṣu míì máa tóbi débi pé ebè tẹ́ ẹ kọ fún yọ fọ́, yọ fa ilẹ̀ ya. Jíjẹ rà lẹ́gbẹ̀ẹ́ o, yóò tóbi wá bàràkàtà tí ó tu ebè ká fúnra ẹ wá sẹ lórí ẹ tí ó ta ẹ tí ó jẹ. Ọlọ́run ní ṣé ohun tẹ́ ń pè ní wù àbẹ́mi ni mò ń fi àṣẹ mi mú dìde.
أأنتم تزرعونه أم نحن الزارعون؟ لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون. إنا لمغرمون بل نحن محرومون.
Ọlọ́run ní kí ẹ lè mọ̀ pé òun ní agbára gan tó kọjá ohun tẹ́ ẹ rò. Ó ní tó bá wu òun nínú agbára òun, òun lè má jẹ́ kí òun tẹ́ ẹ gbìn ó wù.
الله.
Àìmọye ọdún tágbé ò ní jèrè. Ọlọ́run náà ni ó fọ̀gá hàn yín. Ó ní òun ó jẹ làmẹ́ǹtì, òun ó kàn bu òun ó bu gúgúrú sí i lẹ́nu pé ẹrún díẹ̀, ẹ pariwo yé díẹ̀.
الله.
Ó ní tó bá wu òun.
أفرأيتم الماء الذي تشربون؟
Ọlọ́run mi tún ní sọ fún yín pé afárá ètò wọn lẹ̀.
ماء الذي تشربون.
Ọlọ́run ní ẹ wo agbára àwọn lọ bí omi tẹ̀ ń mu ni. Ẹ ronú lọ bí omi tẹ̀ fi ń wẹ̀ ni. Ẹ ronú lọ bí omi tẹ̀ fi ń bọ́jú ní omi làkùwẹ̀, omi làkùmú, omi làkù sànsẹ̀. Kí ni méèkì omi?
Kí ló ń domi?
Asámọ̀ tí wọ́n fi ń ṣe sìmẹ́ǹtì. Abẹ́ẹ̀kọ́ ni.
Masha Allah.
حياكم الله.
Asámọ̀ pé gíláàsì ni wọ́n ṣe kínní.
Adama.
Àmọ̀ pé búlọ́ọ̀kù yèpẹ̀ gbogbo ẹ̀ lọ. Kí ni ń ṣe omi?
La ilaha illallah.
Kí ni bí kí la fi ṣe?
Ó ní kí n bi yín wípé.
أفرأيتم الماء الذي تشربون؟
Ọlọ́ni ẹ lọ́ wo títóbi òun lọ bí omi tẹ̀ ń mu, omi tẹ̀ ń lò. Ó ní ẹ lọ́ wo iye òun lọ bẹ́ẹ̀.
أأنتم أنزلتموه من المزن
Ọlọ́ni ṣé ẹ̀yin lẹ ń mú omi yẹn wá mi tí ń wá ni?
أم نحن المنزلون؟
Àbí èmi Ọlọ́run ni mò ń sọ kalẹ̀ fúnra mi? Àtomi òjò, àtomi odò, ẹ̀sọ̀ yìí tẹ̀yìn lè dá ṣe.
لا إله إلا الله.
Ó tún wá fọ́nbù, èmi ni mo ní kànga yìí o, èmi ni mo bọ́ ní bọ́ òye o. Wọ́n bá jẹ́ pé wọ́n ló ní masínì tí wọ́n fi fa omi, ṣé wọ́n ló ní ilẹ̀ tẹ́ ẹ gbẹ́ tẹ́ ẹ fi kan omi?
الله.
Ṣé wọ́n ló ní omi tí masínì fà jáde?
الله.
Ó tún wá ní ìkàdé bíi wípé ẹni ẹlẹ́ni wá gbé bọ́kẹ́tì wá ń pẹ́ à, òun ò lówó tó òun fi romi ₦10, ẹ tiẹ̀ bò ń láṣìírí ọ̀dọ̀ òun ò mú owó wá rọ̀lẹ́. Ó tún wá ní no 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 no, kọjọ́ kọjọ́ láíláí tẹ́ ẹ bá ti mọ́ wá àtomi fún òsì bẹ̀rù Ọlọ́run.
الله. لا إله إلا الله.
Sómi rẹ ni.
أأنتم أنزلتموه من المزن أم نحن
Méjì wá so ọba mẹ́ta mọ́.
Ọlọ́run ní sẹ́ ẹ̀yin lẹ́ lómi ní sẹ́yìn lẹ́ni kómi ọmọ ajó mi ní, ẹ̀yin lẹ́ni kí todò ọmọ sàn, sẹ́yìn lẹ́ni kí tisẹ́lẹ̀ rú ọmọ sàn.
المنزلون؟
Kànga tẹ́ ẹgbẹ́ tẹ́ ẹ̀kọ́ mi ságbára yín ni bọ́ọ̀ tẹ́ ẹgbẹ́ táwọn tí ń gbẹ́ bọ́ọ̀ pé ó ti kan omi, ó ti kan omi, ọkàn kókó mi ìyẹn ọmọ tẹ omi bàbá wọn ni.
Ọ̀sùn mi o.
الله.
Ló fi jẹ́ pé àáfomi ṣe nǹkan, àáfomi ṣe nǹkan tí ó sì gbà ṣíṣe. Mùsùlùmí ló ní ká fi omi sasẹ́, kí a fi omi nínú agbára Ọlọ́run yí nǹkan padà. Torásẹ̀ rẹ̀ lómi àìmọ́ ni wọ́n fi sọ wípé kéèyàn ó máa ṣe nǹkan kan kò dáa, kéèyàn ó ṣe ohun tí ò dáa ni ò dáa, kìí ṣe bí kéèyàn ó fagbára Ọlọ́run hàn.
الله.
Mùsùlùmí ló lómi, torí pé Kùránì ara ẹ̀ náà kọ́ la sọ yìí. Tẹ́ ẹ bá mọ àwọn àyá Kùránì kan àtàwọn àṣírí àsìkárù kan, tẹ́ ẹ bá pàápọ̀ tẹ́ ẹ pè é sínú omi, bí èèyàn ṣàìsàn jù bẹ́ẹ̀ lọ tó bá mú yóò sì dìde.
الله.
Àwọn kan wá ń Ṣàdúrà, wọn ní káwọn èèyàn máa gbómi wá. Ẹ̀yin kan tó wá ń ṣe wá sí ẹ wá ń bú wọn pé wọ́n wá ní káwọn èèyàn máa gbé omi bọ̀. Wọ́n á ní káwọn à tó bá wá ní kí wọ́n lọ ra ìwo àgbò kí wọ́n máa mú bọ̀ wá ń kọ́.
Ọwọ́ àkùnmọ̀lá.
Wọ́n máa ń bẹ̀rẹ̀ wọ́n bọ̀ lónìí o, ohun tó wà mẹ́rin pé kí oníkálukú kọ́kọ́ lọ ọjà, ẹ mú atare mẹ́rin mẹ́rin lọ́wọ́. Kí lẹ̀ wí fún irú eléyìí hùn?
Allah.
Òun wá ní ilé yín náà ni ẹ ti máa gbómi bọ̀, tàbí fúnra yín ẹ ra omi wá, ẹ jẹ́ àṣàdúrà sí. Ẹ̀yin kan ìtúndìdẹ́ wa pé àwọn àfa òun jálàbí yẹn, wọ́n wá ní káwọn yẹn máa gbé omi wá. Àní tó bá ní kí wọ́n lọ wá abọ́ ìpèsè wá ń kọ́. Wípé àwọn ẹbọ tí wọ́n ti gbé ẹbọ rẹ̀ lọ o, ẹnì kọ̀ọ̀kan wá á sì àdúrà kan lónìí.
Ó kọ́ wọn ló pè yẹn.
Kí ni a ṣe fèrè yìí?
Allah.
Allah.
Torí pé kò jẹ́wọ́ lọ́wọ́ ni.
Ọ̀rẹ́ wa.
Tàbí ojú bí wọ́n ṣe pera rẹ̀ kò jí o lè ṣerú kinní yẹn, ó wù ọ́, ó wù ọ́.
Ọ̀rẹ́ wa, àṣírí rẹ̀ tú.
Ṣùgbọ́n o ti takò àwọn olómi dáadáa, o lè padà ní kinní yìí wò àdúrà gbígbà.
Àti gẹ́ẹ̀tì ẹ̀.
À ń lo omi, à ń lo omi odò, à ń lo ọ̀sà, à ń lo òkun, à ń lo omi òjò èyí tí ò tí ì bọ́ sórí kinní kankan tí ń bọ̀ direct láti sánmà. Èèyàn ń gbé ó ní wọ́n fi ṣe.
Agbókọ̀ lọ sí.
Bẹ́ẹ̀ ò rí ọkọ ní, bẹ́ẹ̀ ò rí ìyàwó ní, wọ́n lo omi òjò tí ò kan bì kankan. Bẹ́ẹ̀ ò rọ́mọ bí, wọ́n máa lo omi òjò tí ò kan pààyàn lẹ́gbẹ́ bí ti ń bọ̀ láti sánmà. Tí èèyàn ọba bí ọwọ́ yìí, bẹ́ẹ̀ èèyàn ọba lákòjọ tí ọmọ bóun ti sowó, wọ́n lo omi òjò tí ò kan kankan.
Tá a dárúkọ lọ sí.
Tásìrí ń bẹ ọ̀mọ́ ni.
Allah.
Lọ́kọ̀.
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
Abọ́bìlà Olúwa mi wá ní àwọn omi wọ̀nyẹn sẹ́yìn lẹ ní ni wọ́n ní wọ́n gbómi wọ́n bú wọn, ìwọ lọ́lọ́mí ní.
Ó sún mi o.
Ọlọ́ni ṣé ẹ̀yin lẹ lómi ní?
أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون؟
Ọlọ́ni ṣé mi mo ní kó mi ọmọ sọ̀kalẹ̀?
لو نشاء جعلناه أجاجا فلولا تشكرون.
Ọlọ́ni àṣẹ Allahu Akbar.
Allah.
Ọlọ́run fi ní bóun bá tún fẹ́ gbà mí ní omi tóun ní kẹ́ ẹ máa kọ́ máa wá láti sánmà, kẹ́ ẹ máa sàn lódò, òun lè sọ ọ́ di bí iyọ̀ tí ò ní wúlò fún yín.
Allah, فلولا تشكرون.
Ọlọ́run ní ẹ̀yin ẹ̀ ronú bẹ́ẹ̀ ni ẹ̀ ro ẹ̀ dúpẹ́ pé mo tiẹ̀ ṣeun tí mò ń fún yín ní omi gidi mu, tí mò ń fún yín lómi gidi lò.
أفرأيتم النار التي تورون؟
Afárá ètò
النار التي تورون.
Olúwa mi ní ẹ wòye lọ bí iná ni. Àfàrà ètò náà Ọlọ́run ní ẹ wòye lọ bí iná, iná, iná.
التي تورون.
Èyí tẹ̀ ń lò, iná tẹ̀ ń tàn. Ẹ ti gbàgbé ẹ wo agbára mi lọ bí iná ni. Bí ó bá síná, báwo lóúnjẹ ó ṣe jiná? Ẹ ló sáré gbómi gbóná kaná fún mi. Ọlọ́run níná tẹ̀ ń tàn, bí ó bá síná, báwo lomi ó ṣe gbóná?
Allah.
Kódà bẹ́ẹ̀ tàn gáàsì ẹ̀ sáná sí. Ọlọ́run ní ẹ̀ wo náà tẹ̀ ń tàn.
أفرأيتم النار التي تورون؟
Ọlọ́run ní ẹ̀ wo náà tẹ̀ ń tàn ni.
أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون؟
Ọlọ́run ní iná tẹ̀ ń tàn yẹn, ohun tẹ̀ fi ń tàn, igi tẹ̀ fi ń tàn, àṣẹ tẹ̀ fi ń tàn, sẹ́mi mo ní kí iná máa jẹ́ náà ní àbẹ́yìn?
Allah.
Àbẹ́yìn lẹ́ lásẹ̀.
Allah.
Ẹ wo iṣẹ́ Ọlọ́run lára iná.
Allah.
Bàbá, kódà ẹni tí ó mu igbó yóò sànà sí.
Yóò sànà sí.
La ilaha illallah.
Ẹni tí ó fagbó, ẹ kàn ìmájì pé kò síná, kò mọ̀ ní sónígbó.
Gbọ́ dáadáa.
La ilaha illallah.
Ọwọ́ àkùnwọ̀lá.
Àsónígbó onísìgá tètè pé Ọlọ́run ò ṣe dáadáa fún un. Dáadáa Ọlọ́run náà ní iná torí fi tan sìgá.
La ilaha illallah.
Sọlọ́run wá gbà pé ẹ báyìí.
Ìgbà tó ní kó onísìgá tí wọ́n pé ẹ ìlú ayé wa ní ìrònú torí pé Ọlọ́run rántí òun lòún fi ń fa sìgá yìí. Padà ìrántí Ọlọ́run àní iná tó
Tó sá sí àti láìta àti sànà.
sákìní. Ọlọ́run ló ní náà. Kódà ẹni tí ó fa ṣíṣà, iná ló ẹni tí ó fa wúkà, iná ló fi ṣe orí rẹ̀.
La ilaha illallah. Allah.
Ẹni tí ó mú kòkò, Amùkòkò.
Sọ̀gbọ́
Ayé àtijọ́ kíní pa kásùmù.
Masha Allah.
Eléyìí ló lè yẹ yín dáadáa. Ẹjọ́ máa kíní pa kásùmù tí Yorùbá ń pè ní kòkò nu. Ìyẹn làdúgbò kan lẹ́kọ̀ọ́ ìké sámú kòkò làdúgbò yẹn ń jẹ́ o. Amùkòkò, àwọn tí ń mu ìkòkò ládùúgbò Rasaki.
Àwọn ni wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Amùkòkò, àwọn tí so àwọn tí mú kòkò yẹn náà iná.
Allah.
Ẹ lọ wọ àwọn tí wọ́n ní wọ́n ń ṣe àìsí nísìnyí, tí wọ́n ń gbé àìsí drug burúkú ni o. Ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ gbọ́ lẹ́nu mi o. Àwọn náà sáná sí wọ́n mọ̀ fi iná rà báyìí. Iná.
Iná.
Ṣe ọdún táwa máa ń lo náà fún làwa mọ̀.
La ilaha La ilaha illallah.
Ilé tí wọ́n lálejò ń dà wọ́n láàmú, wọ́n á pè ẹ̀fín tùràrí bí ọ̀bá síná kí lè fi tùràrí.
Tóra iná.
La ilaha illallah.
Ẹ bẹ́ẹ̀ problem ẹ̀fín tùràrí sọ́ọ̀bù yín ajé ọmọ wa ẹ máa bí ọ̀bá síná.
La ilaha illallah.
Báwo ló ṣe báwo tùràrí ó ṣe fín?
Ọ̀dà òfin láìsí náà káwò.
Iná òun Ọlọ́run wá ní ẹ má mà gbàgbé kọjá pé agbára mi ni.
أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون؟
Tí èèyàn bá mọ àṣírí dáadáa, àwa la tún ní àṣẹ iná, àá fi iná ṣègbìyànjú.
Insha Allah.
Àá fi iná ṣe nǹkan.
Tún gbọ́ náà kọ́ yẹn náà mọ́ títà náà.
Iná, àá fi iná ṣe agbára. Ẹ gbàgbé o, àìnígbàgbọ́ àwọn èèyàn tó nǹkan mọ́ ni. Bẹ́ẹ̀ bá bá kándù lọ́dọ̀ mùsùlùmí kò ṣe mistake.
Masha Allah.
Ọkàn jẹ́ pàwọn alágbà pé àwọn kan ní lo kándù, mùsùlùmí lè lo kándù, ó lè lo àtùpà. Wọ́n fàtùpà ṣe nǹkan tẹ́ tanná sí. Nílẹ̀ Yorùbá láwọn ìlú tí èsì ilẹ̀ Yorùbá yìí náà kúrẹ́ lọ́wọ́ àwọn Buddhist nǹkan kan, wọ́n make sure pé àwọn tanná sí di nǹkan wọn. Agbára tó wà lára aná tá a lo ohun tó fẹ́ lò fún lọ́jà. Lẹ́yìn ìjọ náà bí wọ́n bá ń bí àbíkú, àbíkú wà o. Lóòótọ́ medical ọ̀làjú ń padà put so many things in wrong side pé no, eléyìí wá báyìí ni, eléyìí wá báyìí ni, eléyìí wá bẹ́ẹ̀, but àbíkú wà. Ohun tó fà táwọn èèyàn kan mọ ọ̀rọ̀ bí táwọn kan kàn sì mú òṣùká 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 aṣọ ẹrù wọn ó sì di lóṣùká, wọn ó gbélé, wọn ó dúró kò lè bọ́lábìnrin bá rọbí ní oṣù 9 kò ní bí.
La ilaha illallah.
Agbára wà
Agbára ń bẹ.
táwọn èèyàn ń ṣe ká lọ o, táwọn míì náà ń ṣe dáadáa lọ.
Allah.
Lẹ́yìn ìjọ náà bẹ́ẹ̀ bá ń bá àbíkú dáadáa, wọ́n máa ń fàtùpá ṣiṣẹ́ àbíkú.
Iná.
Pé ẹ̀tàn náà sí iye ọjọ́ báyìí ní kọ́mọ́ kú ẹ máa fi kó sí pẹ̀lú àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe sí. Ẹ̀mí wọn sọ̀rọ̀ nínú ọlá Ọlọ́run. Àìmọye àwọn alágbára àjọ náà bí wọ́n bá jáde iná ni ọ̀gbọ́dọ̀ kú nílùú ilé wọn. Pé máa sọ o, máa sọ fìtílà ẹ̀mí o. Ó lè mùsùlùmí lè lo kándù tó bá mọ́sẹ́ ta lè fi ṣe, lo kándù dúdú, lo kándù pupa, lo kándù funfun, lo kándù yẹ́lò, lo búlù. Ó dìpẹ́ndì kí ni wọ́n fẹ́ fi ṣe. Torí àwọn ẹ̀mí kan wà tẹ́ bá ti lè ra taná tí àdídùn ń jáde yóò lọ pe àwọn ẹ̀mí yẹn wá.
Allah.
Àwọn míì mọ̀ tí wọ́n fi ń ṣèkà o. Ìwọ náà fi gbọdọ̀ súnmọ́ Ọlọ́run. Bẹ̀tì ìwọ lè lò ó láti fi wá ire fún ayé ẹ.
Allah.
Bí ìdíwọ́ bá pọ̀ fẹ́ dá tó ìdíwọ́ yẹn lágbára gan, ó ní sẹ́ kándù búlù bí kọ́lọ̀ aṣọ tí mo wọ̀ yìí téèyàn ṣe. Tí ìdíwọ́ bá pọ̀ kọ́lọ̀ wá kándù búlù. Fúnra ẹ̀ ní ọjọ́ kan tí ó máa pe orúkọ Ọlọ́run, tí ó máa pe àwọn ẹ̀mí náà dìde. Ìdíwọ́ yẹn máa kó lára ẹ̀ bí kándù bẹ́ẹ̀ ti lè jó tán tẹ́nìkan ọ̀pá. Torí òun náà bá tún sẹ́nu àwọn ẹ̀mí máa káàkiri, ẹ̀mí mi náà tún dìde táwọn náà fẹ́ pa kándù yẹn.
La ilaha illallah.
Ẹ̀tùbọ́n tí wọ́n bá sà, tí wọ́n pè bó ti yẹ kó pè, tí wọ́n bá sáná sí, tí wọ́n pè é lò, àwọn èèyàn fi ṣèkà o, àwọn àtijọ́ náà fi bọ́ta jà ní. Tó bá fẹ́ bà kan jẹ́ nílànà fún ẹ tó fẹ́ bà tiwọn jẹ́, tó bá ṣe ẹ̀tùbọ́n wọ́n bá lò tábẹ́ sáná sí, ó tọ̀ wọ́n ní heart attack fún rẹ̀ ní òkú.
Allah.
Àní ìkà tí wọ́n fi ń ṣe la ní kò dáa fi ṣe dáadáa.
Àìmọye nǹkan, àìmọye àǹfààní. Mùsùlùmí lè lo nǹkan iná bí ká lo tùràrí tá à ń tàn láti iná là ń tàn sí. O lè lo kándù tọba wọn tán fi ṣe. Bọ́n bá fún ọgbà ẹ̀bọ ni ọmọ sí.
Insha Allah.
Kọ́ ọmọ pé kinní kan lọ lọ́hùn yàtọ̀ sọ́lọ́hùn ni ọmọ sí.
Masha Allah.
Kọ́ ọmọ pé pẹ̀lú kinní yìí ayé mi ti da, pẹ̀lú Ọlọ́run náà ní jáyé yẹn ọ̀dà ìgbìyànjú làwọn yẹn.
Masha Allah.
Tàkàtù kò máa porúkọ Ọlọ́run.
Ọlọ́run ní iná tẹ́ rí òun.
أفرأيتم النار التي تورون أأنتم أنشأتم
Mi Ọlọ́run. Àáfòrí ṣe ná, àáfẹ́kọ́ ṣe ná, àáfàdí ṣe ná. Ọlọ́run dá wa, ó fún wa lẹ́bùn oríṣiríṣi. Ìgbàgbọ́ òdì ló jẹ́ kẹ́lòmíì ó gbà wípé ẹ̀bùn tó lúwa fún wa lọ́dọ̀ wa ẹbọ ni. Ìgbàgbọ́ òdì.
Ìgbàgbọ́ òdì.
Ṣé wọn pé bí mo bá mo ṣe dúró nísìn, tí n bá mú ìrùkẹ̀ lọ́wọ́, tí mo fi ìlẹ̀kẹ̀ sọ́rùn àtọwọ́, tí n bá sálámà sí mùsùlùmí mi kò ní dáhùn.
Kò ní dáhùn o, yóò láláwọ́ dé.
Yóò gbé aláwọ̀ ni. Yóò gbé. Àṣà bí ìbí Olúwa dá mi sí ìmúra wa lélẹ́yìí kò ní í ṣe pẹ̀lẹ́sìn wa.
ما شاء الله.
Àṣà Yorùbá ni.
But mo fẹ́ mùsùlùmí lẹ Yorùbá ó lè díẹ̀.
Àbí kọ́lọ̀ mú gbà lọ́wọ́ wa.
Tí wọ́n bá ní mú kàn mọ́ kàn àwa ni.
Ilẹ̀ Yorùbá yìí ló pọ̀ sí.
A lè fi taratara bú gbogbo àwọn alátakò yẹn náà. Àṣejù ẹlòmíín náà pọ̀.
Ẹ jókòó jẹ́ àṣejù yín ló pọ̀ tó fi ń takò yín.
Ohun tó o bá fẹ́ ṣe ṣàlàyé ẹ̀ kó yé wa. Àwọn àkíwálù ìjìbárí kan wà. Ràmí lọ́wọ́ àkíwálù ìjìbárí.
ما شاء الله.
Yàní àwọn gbólóhùn jàbárí. Gbólóhùn téèyàn fẹ́ sọ̀rọ̀ pé mo fẹ́ kí wọ́n mo fẹ́ kí wọ́n ṣe ẹ́ mẹ́wàá ń bẹ. Ìsọkúsọ yẹn pàápàá jùlọ ẹ̀yọ́ oníṣòfin. Mo fẹ́ sọ̀rọ̀ ká yóò ṣe ha ẹ padà ha o.
لا إله إلا الله.
Ẹ má máa sọ̀rọ̀ mọ́tómọ́tó kẹ́ ẹ má bàa há.
Má sọ̀rọ̀ tí ó lè yé àwa fún wa tó bá fẹ́ sọ̀rọ̀ ọ̀ láyé wa.
ما شاء الله.
Ó sọ̀rọ̀ tí ó fetí ya.
Ẹ ló pé máa sọ àwọn ọ̀rọ̀ kan lónìí. Kan ṣé kí ni ó lè ṣe?
Etí rẹ̀ ó padà ya ni.
Èyí tó ọmọ wípé kò lè yí àwọn èèyàn wọ́n lọ́mọ bí tí wà tọ́lọ́wọ́ ẹjọ́ dì sí. Má sọ.
Má wí ń ta fáwa.
Nígbà wọn bá wá ń kó gèdè lórí wáàsí,
Ó tún ti gbàgbé, ó tún ti ṣe há lẹ́ẹ̀mẹ́ta ó yá.
sọ bí ó ṣe sọ àlàyé bọ́ àwọn olùsọ yé wa pé torí ẹ̀sìn wa kọ́ nílé yìí náà. Nígbà tó pọ̀fọ̀
Ó gbàgbé kórè wá sí ló wà.
ọmọ ajálẹ́sìn ń ka Kùránì wọ́n á ní dúró sórí bẹ́ẹ̀ yẹn ń tán sọ ni pé ẹ̀yin ìyá o kíní kan náà àà kíní yọ òjòra wọn náà.
Ọlọ́run náà dákọ̀ ìyanu Al-Kùránì àá ó ti dákọ̀ ẹ̀kọ́ nù.
Bẹ́ẹ̀ kọ́, mùsùlùmí lè pàyájọ́ kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀.
Tọ́gbọ́n yẹn náà Mùsùlùmí lè pàyájọ́.
Ṣé ok, hold on, jẹ́ mọ wí nǹkan mi fúnra mi kí n ṣàlàyé mo ọ̀rọ̀ ló gbé mi débẹ̀ o bẹ̀ kọ́ ni mo lọ.
ما شاء الله.
Sẹ́rí ọ̀fọ̀, ògèdè, àyájọ́, ohun ogún Yorùbá ní gbogbo ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ lọ́bẹ̀sìn wa mu. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Ṣàngó, Ògún, Ọya, Ọ̀ṣun, gbogbo àwọn òòṣà tó máa ń kàkà lé Odùduwà yẹn, ogún Yorùbá ni, ṣùgbọ́n ẹ̀sìn wa ò gbà á gbọ́. Ó ṣe sọ fún mi pé Oòduà tẹ̀wọ̀n rọ̀, ó ṣe sọ fún mi pé Ifẹ̀ la kọ́ dá. Àyájọ́ àwọn èèyàn lọ́dà òkè sá kí ọ̀dà ajé fún ilé ìsámù àyájọ́. Bí kéèyàn sọ pé àìtorí gbígbó pajá kì í sọ ọ̀pọ̀lọpàá, àìtorí gbígbó kíkàn pa àgbò kì í sọ̀fọ̀. Ìyẹn ni Yorùbá pè ní àyájọ́. Nọ́mà ni bí kéèyàn wò pé ọ̀dà tó torí pé ajá ń gbó wó wó wá pé ajá yẹn ń gbó ẹ lọ pa, torí jọ́ tí wọ́n bá ti bí ajá náà ni ó ti máa gbó. Rísì míì lẹ́ẹ̀fi pajá kò ní jẹ́ torí pé ń gbó. Rísì míì lẹ́ẹ̀fi pa àgbò kò ní jẹ́ torí pé ń kàn, torí jọ́ àti bí náà ni ó ti máa kàn. Bóbìnrin bá kan éèlà, ló bá fojú kan éèlà, yóò fún un lásán. Àyájọ́ nìyẹn. Sóbìnrin ọ̀wá ní nǹkan oṣù lóòótọ́ kò ní fún ní páàdì ní.
Ìyẹn ò kí ń ṣọ̀fọ̀.
Ẹtíkẹ́ẹ̀tì
ما شاء الله.
àyájọ́ ọ̀rọ̀ tá a yá láti fi jọ ohun tá a fẹ́ sọ.
الله.
Àyájọ́ àwòbíà àlọ́ yá ọ̀rọ̀ yìí wá. Òwú dúdú àti funfun kì í jara wọn níyàn. Sẹ́pẹ́ tí òwú dúdú bá dúró, tí funfun dúró báyìí, wọ́n èyí jiyàn dẹ́mọ̀ pé ah, ṣé dúdú ni, ṣé funfun ni? Ẹ máa rí confirm pé dúdú ni, funfun ni.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Ìyẹn ni àyájọ́ pé òwú dúdú àti funfun kì í jára wọn ní ìyàn.
يا
Wípé tó dúdú àti funfun wọn wà kọ̀ǹpíà, ẹ máa ti mọ̀ pé funfun ní So àyájọ́ nìyẹn kò í sọ̀fọ̀. Bí mùsùlùmí bá sọ orú rẹ̀, wọ́n á ní bí alẹ́ bá lẹ́ àfi ọmọ ayò fún. Nọ́mbà bílẹ̀ bá sún àwọn tí ń play géèmù, wọ́n sàkalẹ̀ mọ́.
Ayọ̀. Allah.
Ìyẹn ò ń sọ̀fọ̀.
Wọ́n sì lọ sùn tó kì í ṣe ẹ ti gẹ̀ but ọ̀pọ̀lọpọ̀ àìlágbọ́yé yóò bá ìgbẹ́ lómi ò gbọ́. So àgbọ́yé ni problem tọ́pọ̀lọpọ̀ wá ní. Èmi ò rí ẹni tí mo convince rí fún ọ̀rọ̀ Islam tí ò gba Islam lọ́dọ̀ mi. Torí báwo yìí kàn ṣe social media man, èèyàn mẹ́rin gba Islam lónìí, èèyàn nígbà tó di 2009 tí mo ka òǹkà ayé èèyàn tó gba Islam lọ́dọ̀ mi tó pé 313 adadil mursalin, mo ní Ọlọ́run látòní lọ ìní kà á mọ́.
Allah.
Ìwà mọ̀ ìyàwó tó yẹ pé bí wáàsí mi ni wọ́n ti lọ́ọ́ gba Islam o, lẹ́yìn ó gba Islam lọ́wọ́ mi báyìí ní 2009 ló pé èèyàn 313 jọ mo ti bẹ̀rẹ̀. I was born in 1991 and till 2009, 313 people accepted Islam directly from me. Àmọ́ ní kọ́mọ́dì gbéra èmi ò ní kà á mọ́.
Mm.
Mo fi di òǹkà dádì mọ́sẹ̀lì náà mú ní 2009. Ẹ wá wo 2009 sí 2022 tàwa yìí, ẹ wo iye èèyàn tó ti tó gba Islam lọ́dọ̀ Alhaji Jamiu.
Masha Allah.
Kí ni ẹ̀yin lack táwọn èèyàn fi gba ìsìn lọ́dọ̀ yìí ni pé you lack total explanation. Ọ̀ àlàyé lọ mọ̀. Ṣàlàyé kíní yìí rí báyìí, ó jẹ́ báyìí, ìlànà ní. Kódà ẹni tí ń bá ń bínú, ẹ mọ̀ pé ṣe sùúrù jẹ́ ó ṣàlàyé. Because tí nǹkan bá ń bàjẹ́ lọ, tẹ́ ẹ bá fúnra yín láǹfààní àti ṣàlàyé, ó máa lójútùú.
Mm.
Ìsìláàmù ní agbára. Quwwatuna wa qudwatuna al-Qur'an. Agbára wa gẹ́gẹ́ bí Mùsùlùmí, òun ni kíni?
Al-Qur'an.
Quwwatul mùsùlùmí wa qudwatul mùsùlùmí al-Islam. Al-Qur'an, agbára Mùsùlùmí gẹ́gẹ́ bí Mùsùlùmí náà ní Qur'an. Gbogbo ohun tá a wá kàkà lè yí pátá, àṣẹ Kùránì wà tẹ́ lò pẹ̀lú omi, àṣẹ Kùránì wà tẹ́ lò pẹ̀lú iná, àṣẹ Kùránì lò tẹ́ lò pẹ̀lú òróró. Ìsìláàmù ló ní ká fòróró ṣe nǹkan.
Allah.
Ẹ gbọ́.
Náà.
حياكم الله.
Torí pé inú ohun tí Ọlọ́run mi máa ń tẹnumọ́ nínú Kùránì, òróró jẹ́ kan. Ọlọ́run ń tẹnumọ́ nǹkan láì nídìí wà tíìnì wọ́n zẹ̀.
والزيتون وطور سينين.
Èyí Mùsùlùmí ló ní òróró, gbogbo kíní kan hàn, kíní kan hàn, kíní kan hàn, ara ní. Mùsùlùmí ló sì ní ká fi àwọn pẹ̀fúmù, àwọn kíní kan pè é rámílẹ́tì, àwọn tùràrí, àwọn kíní olómi, lọ́fíńdà, àwọn lání àìmọ́ tó fi téèyàn fi ń ṣe ni. Ó ní nǹkan òróró tẹ́ ẹ ṣe pé máa fi para. Àlìjánu ò gbọdọ̀ dúró bí ọba wà. Ẹ̀mí Kẹ́mi ò gbọdọ̀ dúró bí ọba wà. Iṣẹ́ tùràrí ni, iṣẹ́ òróró ni. Òróró ìyè àwa Mùsùlùmí la ní. Ṣùgbọ́n ọ̀fọ́kàkùn láti ẹ̀mí àlè gbogbo ẹni ọba lòun nímọ̀ àwọn kan ní jùlọ. Èyí tí wọ́n ọmọ tó rò pé ó ti mọ̀ táyẹn ló fi sọ pé àwọn mi ò nímọ̀ mí.
Mm.
Gbogbo wa ká lọ ọ̀nà tọ́jú. Báwọn kan ní tọ́jú wèrè. Ń táwọn mọ̀ nù.
Yóò sì mọ́.
Ẹ jẹ́ àwọn kan náà wọ́n máa tọ́jú ọ̀rọ̀ kádàrá àwọn èèyàn.
Mm.
Ẹ jẹ́ àwọn kan náà wọ́n máa pẹ́ bọ́rọ̀ rẹ ti ń lọ yìí. Ìyẹn lòun jẹun lójú oorun. Ó sì jẹun ọ̀hún tán síkì. Òun fúnra rẹ̀ sì há Kùránì sí rí.
Mm.
Síbẹ̀síbẹ̀ kò yé oúnjẹ ojú oorun jẹ, ara ò yé ní. Ẹ ti mọ̀ wípé àdúrà làkọ́kọ́ tẹ́ kọ́ sí fún. Ẹ wá wọnú Kùránì tó mọ̀ ẹ́ náà lọ. Èwo ni kí wọ́n dààmú mi? Èwo ni kí wọ́n dààmú òróró? Èwo ni kí wọ́n fi tán tùràrí fún? Ẹ tó wá sí fún. Yóò wá ní tura.
Allah.
A ti rí àwọn agbẹ̀sìnsódì rí tíyàwó wọn rọbí tí wọ́n ní wọn gbọ́dọ̀ fún lóògùn pé Allah ni ó jẹ́ kó bímọ láyọ̀.
La ilaha illallah.
Bàbá ọ̀rẹ́ mi kan ṣaláìsí nísìnyí, Ọlọ́run fọ̀nkẹ́, wọ́n gbé lọ bì kan. Ọ̀tọ̀ ni tí wọ́n bá débẹ̀, ojú ní dùn, ojú ń ríran díẹ̀díẹ̀. Ibi tí wọ́n gbé lọ, wọ́n lómi náà nìkan máa mú, wọ́n máa fún ní oògùn kankan. Gbogbo oògùn èbó tí ń lò tójú rẹ̀ fi ń ríran, wọ́n ní kọ́ ọmọ wọ́ọ̀rì, Allah ó fún ní ìwòsàn. Àfìgbà tójú méjèèjì fọ́.
La ilaha illallah.
Ìmọ̀ ni Ọlọ́run fi fún wa ní àwọn nǹkan kan, but ìgbàgbọ́ wa ò gbọ́dọ̀ strong lórí àwọn yẹn o. But ìgbàgbọ́ tí yín wá burú débi wípé ohun tọ́lọ́run fún wa tó ní àfi ṣàǹfààní, ẹ̀yin tó lọ́lọ́run kọ́, Ọlọ́run ò ní lọ́wọ́ sírú ẹ̀. Bí ó bá sí Ọlọ́run, kí ni gbogbo ayé ọba jẹ́? Ìmọ̀ pọ̀, ṣùgbọ́n ohun tí ó takò tọlọ́run, tí ó takò gbàgbọ́, wọ́n ti bẹ̀. Ṣùgbọ́n kẹ́ni kó pé kò sí nǹkan kan, ah, Ọlọ́run náà ló dá nǹkan tó ní ọmọ bẹ́ẹ̀.
الله.
Ó ní ja'ala kulla ja'alna kìnnìkan kulli shay'in minal ma'i hayy.
وجعلنا من الماء كل شيء حي.
Ja'alna minal ma'i kulla shay'in hayy. Ọlọ́run ní látara omi òun sọ gbogbo nǹkan di alààyè. Mú omi, ó dá àìmọ́ ni. Àwọn kan wà gbogbo ohun táwọn fàyè wọn rán nìyẹn, wọn ọmọ dáhùn, wọn ọmọ sọ́rífù. Wọn jáde dábí, wọn jáde sànàwí. Ohun táwọn lọ mọ̀ ní pé ọ̀rọ̀ tọ́lọ́hun sọ níbí fún wa nímọ̀ lórí rẹ̀, kí la lè fi gbólóhùn yìí ṣe. Ìsànbẹ́nu gbólóhùn Àlùkùránì tẹ́ wí lásán. Tí gbólóhùn kan lànàbí wí táwọn kèfèrí sùn lọ, àwọn tó fẹ́ pa.
صلى الله عليه وسلم. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
Wa min khalfihim. Asálàtú ní máa fi ṣe, asálàtú ní máa fi ṣe, asálàtú ní máa fi ṣe, asálàtú ní máa fi ṣe. Gbogbo tọ́lọ́hún mi bá mú mi, asálàtú ní máa fi ṣe.
Àsálàtù ní máa fi ṣe, àsálàtù ní máa fi ṣe, àsálàtù ní máa fi ṣe, àsálàtù ní máa fi ṣe. Gbogbo tọ́lọ́run bá wù mí, àsálàtù ní máa fi ṣe.
Títa nábì ní máa fi ṣe, títa nábì ní máa fi ṣe, títa láwù ní máa fi ṣe, títa láwù ní máa fi ṣe. Àsàlátù ní máa fi ṣe, àsàlátù ní máa fi ṣe. Gbogbo ohun tọ́lọ́hun mi bá mọ̀ mi, àsàlátù ní máa fi ṣe.
Àsálàtù ní máa fi ṣe, àsálàtù ní máa fi ṣe, àsálàtù ní máa fi ṣe, àsálàtù ní máa fi ṣe. Gbogbo tọ́lọ́run bá wù mí, àsálàtù ní máa fi ṣe.
Sàsàlátù ni wàá fi ṣe, sàsàlátù ni wàá fi ṣe. Sàsàlátù ni wàá fi ṣe, sàsàlátù ni wàá fi ṣe. Ṣètànàbì ni wàá fi ṣe, ṣètànàbì ni wàá fi ṣe. Ṣé kò tọ́ lọ́wọ́ ẹ bá mú ẹ, ṣètànàbì ni wàá fi ṣe.
Àsálàtù ní máa fi ṣe, àsálàtù ní máa fi ṣe, àsálàtù ní máa fi ṣe, àsálàtù ní máa fi ṣe. Gbogbo tọ́lọ́run bá wù mí, àsálàtù ní máa fi ṣe.
Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati Nabi Muhammad.
اللهم يا ربي صل على محمد وسيد سادات نبي محمد.
Allahumma ya Rabbi, Allahumma ya Rabbi
Ọlọ́run báyìí fọlá ànábì tọrọ nǹkan.
Chief missioner wa àti deputy missioner wa.
Masha Allah.
Missioner báyìí, deputy báyìí.
Wọ́n ní ẹ máa bọ̀ wá.
Masha Allah. Wọ́n máa dà ní ọ̀lọ́ tí ẹ.
Sọ ti wà lórí ìdó máa dà níyàn.
Àbèrè ohun tó fẹ́.
Òní September 14, September 11, 2022.
11. Masha Allah.
Àwọn missioner wa àti deputy missioner tuntun àwọn gbaṣẹ́ lónìí.
Masha Allah.
Ọ̀gá wa ní, igbákejì ọ̀gá wa ní, tí wọ́n jẹ́ missioner láti headquarter bí
Masha Allah.
àti deputy missioner afáwa Daoud Ishaq Ìdòwú Òsàlẹ́yìn ìbejì.
Masha Allah.
Wọ́n ti pè é lẹ́sùn lẹ́yìn ìbejì torí àwọn Ìdòwú àwọn ní èṣù lẹ́yìn ìbejì. Yóò bá ní wọ́n sọ bẹ́ẹ̀ o, ẹ má dání ẹ̀ lọ mú kí ẹ gbẹ̀yìn káfókò kápẹ́ méjì ni. Missioner wa ni, deputy missioner wa ni àfọwọ́ Abdulrasheed Akindele. Iṣẹ́ yín bẹ̀rẹ̀ lónìí.
Alhamdulillah.
Àmírù Ọlọ́run bá dótì.
Àmín.
Yóò fún lókun.
Àmín.
Inshallah. So ǹjẹ́ òun náà bá láǹfààní àti padà wá, yóò ó yẹ kájọ witness kìíní yìí. Ọlọ́run kò bá fún lókun àtagbára.
Àmín.
Àmín.
Máa dà ní ọ̀lọ́ tí ẹ.
Ìjọ tí Káàbà dé, tani Ibrahim ọkọ kò sásọ ń bẹ̀.
Masha Allah.
Àwọn kan ni wọ́n padà yàn pé ẹ máa faṣọ sí Káàbà lára.
Allah.
Kódà láìpẹ́ yìí tí wọ́n chéjì kíṣù aṣọ ara Káàbà, àwọn ìran ẹbí iléeṣẹ́ tí Saudiya máa gbé fún àwọn kan gbà, wọ́n gbà láyé, wọ́n gbà lọ́run ń táwọn ṣe nu.
La ilaha illallah.
Funfun lọ́lọ́run o.
Funfun lọ́lọ́run.
Funfun lọ́lọ́run o.
Funfun ni.
Funfun báláwú.
Funfun lọ́lọ́run. Àpilókọ gbogbo òjò a inaugurate missioner àti deputy missioner tuntun láyàjọ́ ọjọ́ òní.
Masha Allah. Allahu akbar.
Kí Ọlọ́run kó fi ìbùkún àti àánú sí fún yín.
Àmín.
Àmín.
Kí Ọlọ́run kó fi ìbùkún àti àánú sí fún yín.
Àmín.
Àmín.
Kí Ọlọ́run kó fi ìbùkún àti àánú sí fún yín.
Àmín.
Kí Ọlọ́run kó fi ìbùkún àti àánú sí fún yín.
Àmín.
Lásìkò tí ẹ take àfíàsí headquarter as missioner and deputy missioner lábẹ́ àṣẹ gbogbo àwọn mission board tó kù tí àyàn yìí méjèèjì síwájú, kẹ́ ẹ máa darí káwọn máa tẹ̀lé yín ẹ̀ ní sí tó.
Masha Allah. Àmín.
Ìgbà yẹn wàá tù wá lára.
Àmín.
Lásìkò ìgbà tẹ́ take àfíàsí àsàlátù, coordinating of àsàlátù, ẹ̀yin tẹ́ wò wọ́n live, wọn kì í stream àsàlátù fún yín ni o. Àgbà tẹ́mi bá dé báyìí wá sí tèmi nìkan ló máa ń stream ni o. Ilẹ̀ tí máa ń rọ́ gan láti fi 9 tó ti bẹ̀rẹ̀. Lásìkò tẹ́nà tí yín mọ́sálásí yọ parí.
Àmín.
Ẹ wá ṣe dáadáa débi pé gbogbo ilé ó tún sọ pé ọdún 3 tí wọ́n lò àsìtẹ́nà yìí, ẹ jẹ́ wọn ó ṣe second term o.
Àmín. Masha Allah. Àmín.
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 Yóò dùn mọ́ wa débẹ̀,
Àmín.
Àmín.
yóò dùn, yóò tẹ́ wa lọ́rùn débẹ̀,
Àmín.
Àmín.
kẹ́ convince wa débẹ̀.
Masha Allah.
Lẹ́yìn pé àwọn méjèèjì tiẹ̀ ti bẹ̀rẹ̀ sẹ́ lónìí gan kémi ọ̀gá ó tó sọ pé wọ́n mọ bẹ́tò lọ. So ẹ ṣe, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́, á ràn yín lọ́wọ́.
Àmín. Àmín.
Àmín.
Aṣọ ni wọ́n fi sí Káàbà làṣírí rẹ̀ fi tú. Chief Missioner, à ń kì funfun ní funfun lọ́lọ́run, funfun lọ́lọ́run o.
Allah.
Àmánà la gbé fún yín o.
Masha Allah.
A kàn fi ṣe àfikòwé aṣọ ní o. Kò sí dọ̀tí lára aṣọ tí mo gbélé yín lọ́wọ́ yìí o.
Masha Allah.
Kò sí dọ̀tí lára ẹ o. Ó funfun. Àmánà ni o, àdéhùn ni o.
Masha Allah.
Torí pé àwa la ṣáájú àsàlátù, àìfi kó obìnrin o, àìfi fẹ́ obìnrin o, àìfi gbowó lọ́wọ́ àwọn èèyàn gbé o pé ọmọ mi mísánà mà ní.
Masha Allah.
Bá ti gbé fún yín ní mímọ́ yìí, àmánà ni o.
Masha Allah.
Ewé oyè ni mo jálé wọn lórí yẹn o.
Hayyakumullah. Ẹ sì pariwo Ọlọ́run dáadáa.
Akíndélé àfa wa, funfun lọ́lọ́run o, funfun lọ́lọ́run o, funfun lọ́lọ́run o, funfun lọ́lọ́run o.
Masha Allah. Funfun lọ́lọ́run.
New deputy missioner wa, àmánà ni o.
Ee.
Afasọ yìí pòwe rẹ̀ ni o. Funfun la fún yín o.
Masha Allah.
Funfun la fún yín o, kọ́mọdọ̀tí o, kọ́mọdọ̀tí yẹn á kì í kọ́ ni mò ń rí bá sí o. Ẹ̀ bá kó mínísì kẹ́ ẹ gbá kínú á kì í kọ́ o, òwe ní fi ń pa o. Funfun la fún yín o.
Masha Allah.
Ọ̀rọ̀ ọjọ́ ọ̀rọ̀ àsálátù déédéé o, ti kúkọ́ tá à ń gbọ́ o.
Masha Allah.
Ọ̀nà tèmi ló ti padà pọ̀, mo ní láti pín fún yín. Òní Amẹ́ríkà ọ̀túnla, Malaysia àjọ mẹ́rin, Dubai, London, Europe. Àdúrà yín ní gbà o, kò ní bàjẹ́ o.
Àmín.
Àmọ́ náà ni o. Ẹ bá mi ṣe lílá méjì méjì, fatia méjì méjì, Ọlọ́run kó mójútó yín àti.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
إلى قريش إلى فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إلى قريش إلى فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bismillahir Rahmanir Rahim.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àmánà tó ju àmánà lọ rí o.
ما شاء الله.
Mísọ́nà torí lórí funfun làlùkùránì gbọ́dọ̀ wà. Mísọ́nà wa láti arúgbó fún Abubakar láti jọra ọ̀ṣẹ́. Mísọ́nà wa Kùránì rèé o. Dusturul alam.
إن شاء الله.
Kọ́sítà tó lágbára jù ní ohun tí Kùránì ní á ṣe ní ká ṣe o, ohun tí súnà nábì ní á ṣe ní ẹ fi ipò tá a yàn yín sí ṣe o. Àlùkùránì ìwé Ọlọ́run rèé o.
الله أكبر.
Deputy Missioner àfáwa Abdulrasheed Akíndélé, Àlùkùránì rèé o, tó kó gbogbo nǹkan sínú o. Ẹ̀yin nu Ọlọ́run nù.
ما شاء الله.
Lábẹ́ àníyàn tí gbogbo wa dà, ká ṣe àtáyà kọ̀ọ̀kan. Ẹ ká sí gbogbo wa tá a fẹ́ yẹn ká ṣe àtáyà. Ẹ wá rí i pé ẹ mú àdúrà wa bàbá ti ṣe àtáyà yẹn tán. Mo jí láàárọ̀ yìí, lẹ́nìkan mú ẹ́ńfílọ́pù yìí wá fún mi, ẹgbẹ́ tiẹ̀ ti jà.